Ẹ̀júbà Ọlọ́run wájà, ọba onífẹ́ jùlọ, olúborí ajáborí, ọba ọ̀run ohun ayé, ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, àwa máa rìdí sí ni. Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, àwa máa rìdí sí ni. A lè rí ẹni lè padà o, dàmbà ń ṣiṣẹ́ ògo mi. Àwọn áńgẹ́l tó lágbára o, wọn kò jẹ́dán èyí wò. Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, àwa máa rìndí sí ni. Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, àwa máa rìndí sí ni. Àwọn agbára ẹ̀mí méje ṣàfiwọ́ Holy Michael, ó sì fi ṣẹ́gun Lúsífà o lọ́jọ́ ogun Ọlọ́run. Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, àwa máa rìndí sí ni. Ó ìjìnlẹ̀ o lọ́rọ̀ náà, àwa máa rìndí sí ni. Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, àwa máa